Ìbà Elédùmarè lónìí, kábíyèsí ọba agbára. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi inú mímọ́, inú funfun, ìwà àánú tẹ́ fi dílé ayé mú, tẹ́ fi dòpó ayé mú, tẹ́ ò jẹ́ káyé dorí kodò. Lórí ọ̀rọ̀ ikú Egbin Ọ̀run tó di iṣu atayanyan, kò ń ṣe pé ó fẹ́ di iṣu atayanyan o. Àwọn kan ti sọ di iṣu atayanyan lórí social media. Òun ló fà á tí mo tún fi padà jáde lónìí, torí wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kinní kan. Mi ò rò pé mo fẹsẹ̀ mi tẹ chọ́ọ̀ṣì yẹn rí, mi ò débẹ̀ rí. Òtítọ́ ni wípé Májẹ̀mú Adúláwọ̀ Foundation, Egun Pan Africa tá à ń gbé káàkiri nígbà yẹn, wòlíbìnrin Egbin Ọ̀run wọ́n ní orí ọ̀fẹ́ láti gbà nínú àwọn tí a yẹ́ sí, tí a pè gẹ́gẹ́ bí àkàndá ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá nínú tíátà bí nǹkan kan nígbà yẹn, ta fún wọn láwọ̀, ta gbé adé fún wọn. Adé tó ń dé yẹn yàtọ̀ sí tí wọ́n gbé wá látòdì ọ̀run wá, èyí tí Egbin Ọ̀run padà wá lọ package tó rí package tó ń délé nìyẹn. To the glory of God, adé Májẹ̀mú Adúláwọ̀ ni, ìkan láàrin adé Májẹ̀mú Adúláwọ̀ ni tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ mọ̀. So mo mọ Egbin dáadáa, ó dẹ̀ ní tí mo rí kí n tó lè gbà gẹ́gẹ́ bí founder Májẹ̀mú Adúláwọ̀ Foundation ní Pan Africa ńgbà yẹn wípé ká lọ gbé adé lé lórí. Even mo tún lọ kí Egbin nílé ńgbà yẹn, wọ́n sì wà pẹ̀lú ọkọ wọn. Mo tún lọ kí wọn nílé. Mo tún daddy mi dé láti London, mo tún gbé daddy mi sẹ́yìn, mo mú wọn lọ kí Egbin níbi tí mo rí àmì Ọlọ́run lára Egbin Ọ̀run dé. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ súnmọ́ bílẹ̀ ni, ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀. Mo sọ fún wa wípé Egbin Ọ̀run jẹ́ kí n mọ̀ wípé mo jẹ́ ọ̀rẹ́ sí ẹ̀gbọ́n mi kan tó jẹ́ ọ̀gá àwọn ẹ̀wọ̀n pa. Àwọn ẹ̀gbọ́n kan wà tó máa ń múyàn bí ọ̀rẹ́ tó bá ríru ọmọ téèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni wòlíì àmàsìkò, mo kí wọn dáadáa. Sùúrù ìlérí lọ́wà ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀run ti ń ṣe akọrin nígbà tá a lọ ṣèsọjí, ìsọjí ńlá tó lámìlaka nígbà náà. Ṣùgbọ́n Olúwa sọ wípé ọmọ má ì pariwo ògo ju bó ti yẹ lọ. Ògo ẹ̀ ń jáde, ó ń jáde, wọ́n rí o. Má ì pariwo ògo, ọ̀tọ̀ lógun ògo, ọ̀tọ̀ lógun ariwo ògo. Ṣùgbọ́n Ọlọ́run tó mú mi bọ̀ kì í sáré, àmọ́ tó bá dé ayé àmọ́ òpó ṣáájú àwọn tó sáré. Ọ̀rọ̀ wà nínú orin yẹn o. Mo ń béèrè wípé gbogbo èèyàn tó wá fẹ́ máa jà sí ogún Egbin ní gold, wúrà, fàdákà, òjìá, ìjọ tó fẹ́ máa jà léni lórí ẹ̀, ẹni tó níbẹ̀ gangan dà báyìí, ọjọ́ wo ló lọ? Ẹ bá jẹ́ abira wa léèrè. Mò ń bọ̀ lọ́dọ̀ pa o, pa Egbin Ọ̀run, àǹtí Bọ́sẹ̀, sister mi dáadáa, mò ń bọ̀ lọ́dọ̀ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mọ̀ yín pẹ̀lú Egbin Ọ̀run. Kò dẹ̀ sí nǹkan bàjẹ́ láàrin èmi àti yín àti Egbin Ọ̀run, kò ṣẹlẹ̀. Àwọn kan gbìyànjú ńgbà kan, wọ́n dàbí ọ̀wẹ̀ bọ́ dàbí ọgbọ́n, ṣùgbọ́n kò ṣẹlẹ̀. Torí béèyàn bú mi, béèyàn kẹ́ mi, màá máa wò ẹ́ náà ni. Ẹlẹ́dàá orí inú mi á padà san bó ṣe ṣe fún mi, á san fún ẹjọ́ kan. Mo mọ̀ wípé òótọ́ ni pé ó ti pẹ́ tí Egbin Ọ̀run ti máa ń sick. There was a day tí a wá sí Ìtànláyé, tí Ìtànláyé tí mo dárúkọ kẹlẹ̀ mọ̀ pọ̀rọ̀ yẹn ká mi lára gan ni mo ṣe ń sọ o. Nígbà yẹn ta fẹ́ rí Egbin tó ní tẹ́nibọ̀dì ò mọbi tó wà, tó yẹ pé ilé àǹtí Bọ́sẹ̀ ni wọ́n ti ń fa drip sí lára tó dẹ̀ gbádùn. So àǹtí Bọ́sẹ̀, a rí gbogbo làkàkà, a rí gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe, bó tiẹ̀ jẹ́ wípé lẹ́nìí ó ti padà dìsọ́ lẹ́nu fún yín, ṣùgbọ́n kó má bàa dìsọ́ lẹ́nu tó ju báyìí lọ, kálẹ̀mí ní ni ẹ lọ hands down gbogbo property àwọn Egbin Ọ̀run, ẹ lọ hands down ẹ̀, kẹwàá jẹ́ kọ́lọ́run ẹ̀ kó san fún yín bẹ́ẹ̀ ṣe ṣe nígbà tẹ́ ń sìn. Ẹ lọ́mọ kínní kan lẹ́ni, ọ̀rọ̀ Egbin Ọ̀run ti deserve pé ibi tí ẹ rọra kọ́ síbẹ̀ yẹn fún kó di Nigerian tourism ní àrà tí Ọlọ́run fi ayé Egbin Ọ̀run dá ní sáà díẹ̀ tó fi operate. Ó yẹ kó di tourist center táwọn èèyàn máa máa dé láti lọ gbàdúrà ni, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn èèyàn ń lọ láti lọ ṣàdúrà lé ní, àwọn náà lẹ́sẹ̀ tiwọn lọ́rùn.
Àwọn tẹ́ ń wò léèyàn mímọ́, léèyàn pípé ní kinní kan, saint kinní kan, saint kinní kan, Saint Paul, Saint Barnabas, Saint Mataya kinní kan, àwọn náà láṣìṣe wọn. Àwọn aráàlú wọn, wọn ò gbé síta ni. Mo rá àwọn wòlíì Ọlọ́run kan, wọ́n ṣara wọn jọ, àwọn àgbààgbà kan, wọ́n lọ síbi ìtẹ́ ẹ̀. Ta ló wọlé yìí? Ah, èèyàn ńlá ló wọlé yìí o, Gloria Popson. Ìyá nìyẹn, mú kíyín kíyín o. Ẹ̀kọ́ ẹ̀rí ní béèrè ẹni. Ẹ ṣe tẹ̀sí ológo tẹ́ ẹ̀ wo tàwọn ẹlẹ́nu jágbajàgba, àwọn ẹni orí ilẹ̀ tàbí wọn sórí ẹni, wọ́n jábọ́ látòrí ẹni sórí bẹ́ẹ̀dì, wọ́n tún jábọ́ sórí ẹni, àfi sùúrù. Ṣùgbọ́n tọ́lọ́run bá dé, ayé àmọ̀ kó dé, kó gbá girigiri. Lọ́fin ní pé alágbára ológun ayé, ẹ rọra, ẹ máa ṣọ́ ilẹ̀ tẹ̀, ẹ yọ́lẹ̀ tẹ̀, torí pé ilẹ̀ á máa yọ̀. Ah, ilẹ̀ á máa yọ̀ o. Solution, mo wà lórí program, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo wà lórí program, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 30 minutes or one hour, máa ṣe tán. Mo kàn fẹ́ sáré sọ eléyìí fáwọn èèyàn ni. Ibi tí Egbin Ọ̀run tó yẹ padà sí yẹn, ó ti di tourist center, world tourist center, because àwọn èèyàn lóríṣiríṣi nílùú òyìnbó lágbàáyé ni wọ́n ti mọ Egbin fún iṣẹ́ ribiribi tó ń ṣe, iṣẹ́ àbíyè ọwọ́ ẹ̀. Mo sọ̀rọ̀ kan, pa kò sígbà tí ẹbí ò ní bú yín, àwọn ọlọ́lọ́mọ wọn. Lóòótọ́, wòlíì tó jáde lẹ́yìn, ṣé wòlíì Kẹ́hìndé àbí kí lórúkọ madam yẹn? Wòlíì yẹn, a ò, èmi ò rí bí tẹ́ ti ṣiṣẹ́ ìránṣẹ́ rí pẹ̀lú Egbin Ọ̀run nínú ṣọ́ọ̀ṣì yẹn nígbà tí Egbin Ọ̀run wà láyé. Èmi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n ẹ̀yin kan tún wà tẹ́ jábúrò wọn, tẹ́ tún lágbára Ọlọ́run lára báyìí. Ṣùgbọ́n ẹ gbọ́, kò tí ì tó àsìkò tó yẹ kẹ́ ẹ ṣí ṣọ́ọ̀ṣì yẹn fún irú prayer bẹ́ẹ̀. Ṣe kí mo ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú pé Egbin Ọ̀run deserve kí ibi tí wọ́n bá sin sí, ibi tó wọlé sí, torí àmì tó farahàn lára ẹ̀ lójijì, ògo ńlá ni, ibi tí àwọn olóye fi lè lọ tọrọ ògo ni. Ṣùgbọ́n kò tó àsìkò láti lọ síbẹ̀ láti lọ máa bẹ̀rẹ̀ àdúrà bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀ ńbẹ̀. Nǹkan kékeré kọ́ ló ṣẹlẹ̀, iná kékeré kọ́ ló jó. Ẹ gbọ́, ṣèbí wòlíì ní. Mo wà pẹ̀lú Egbin Ọ̀run jọ́ kan, ó ti bẹ̀rẹ̀ Sunday service. Mo ní sẹ́mọ̀ kémi ò kí ń dédé wá, mo dó sẹ́nu ọ̀nà, mo ní ẹjọ́ ìṣẹ́jú kan. Ó ní kí n tó dé, lòun ti gbọ́ pé mò ń bọ̀. Ó dẹ̀ bọ́ta nínú service yẹn, ó dẹ̀ mú mi wọlé lọ níwájú onímájẹ̀mú. Egbin Ọ̀run tí ò kú nílé ọkọ ẹ̀, ọkọ wọn, wọ́n mọ̀ wípé mo wá síbẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn wọn, wọ́n rí mi níjọ́ tí mo débẹ̀ níjọ́ yẹn pé wọ́n ní kí n wá sọ wọ́n nìkan fún yín ni mo dẹ̀ jíṣẹ́ fún, torí kinní ni mi ò ṣe sórí social media. Àwọn kan lọ síbi bẹ́ẹ̀rì ẹ̀, wọ́n lọ ń ṣàdúrà lórí sàárè ẹ̀. Ó dàbẹ̀ ṣe òfin wọn gbogbo àdúrà ìsìtábàgbà fẹ́ gbin kọ́ ló yẹ ká gbà síta ń sìn, pàápàá jùlọ off camera ló yẹ kí many things máa ṣẹlẹ̀ ńbẹ̀ ń sìn ní church yẹn for now. Kì í ṣòkú arúgbó, òkú ọ̀fọ̀ ni. Ta ló gbàdúrà kóhun rírò ògo bẹ́ẹ̀ lò, kóhun dé level yẹn, kóhun parẹ́ lójijì? Àríkẹ́ níṣe lòun ń sun ẹkún, dírẹ́fà ń sun ẹkún, àbúrò ìyá ẹ̀ nínú mọ́tò wọ́n ń sun ẹkún nígbà tí Egbin sọ report nǹkan tí dókítà sọ wípé ó ti ṣẹlẹ̀ sáyé òun. Ẹ gbọ́, nǹkan mẹ́ta ló dì mọ́ ikú Egbin Ọ̀run. Lára àwọn ọ̀rọ̀ tí Egbin Ọ̀run tí àdìjọ sọ nígbà náà, ó jẹ́ kí n discover wípé màmá Egbin Ọ̀run náà ò darúgbó, ó kù díẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kó àjọ ògo ni wọ́n fayé sílẹ̀. Mo pẹ̀lú àwọn tó bá Egbin Ọ̀run sọ̀rọ̀ tí wọ́n fi ṣe record àjọ ògo tí bàbá mi dá, àjọ ògo tí màmá mi dá, tí wọn ò rí kó bàbá fi lé mi lọ́wọ́. Ẹ̀kọ́ tó rọ̀ la bá Egbin Ọ̀run rà, kì í ṣe èyí tó le. Síbẹ̀síbẹ̀, mi ò dé ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ́tọ́rọ́ ₦1 rí, mi ò fẹsẹ̀ kan bẹ̀. Mánu sẹ̀lẹ̀ yìí tó máa revivalist sẹ̀lẹ̀ tó tajọ máa ń ṣe program ńgbà yẹn, Ògo Sẹ̀lẹ̀, Ayọ̀mídé, Prophet Messenger, mi mọ bí tí brother yẹn wá ń sin kọ́ ló máa bá a tọ́jú wọn. Ó wọ́ mi bí ẹ̀mẹ́ta ló ní pé àní àǹtí ní kájọ máa bọ̀ sẹ́ẹ̀, òun fẹ́ lọ present award lórúkọ ministry òun fún wọn. Mo ní máa lọ, Ọlọ́run á bá mi ṣọ́ ẹ lọ. Mo lé mi ò lọ. Ó nídìí tí mi ò fi lọ o, kì í ṣe bíi ti lára. Owó òróró àánú, owó ẹni Ọlọ́run bùkún kó bù wá, owó kí ló ń pè jẹ̀dí, ìdí tó ń yọ tó kó wọlé kí nǹkan ọmọkùnrin dúró déédéé tá à ń tà, òun ni mo fi máa ń ṣe program tí mo fi máa ń support ara mi kiri ń gbà yẹn.
A máa náwó títí owó àtọ́ngbà mi máa sá lọ lójú agbo, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, àpótí ẹ̀rí Nazareth dàwọ́ndà. Egbin Ọ̀run pẹ̀ láwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní send owó sí mi láyé. Lẹ́yìn kan fún máa ń pa mí sí bára àwọn ẹlòmíì tán ní pé Yorùbá kinní kan, movement Yorùbá tí mo dá sí kan, movement àti ń gbé bọ̀ kẹ́yìn tó gbé tiyín dé lẹ́wọ́n fẹ́ fi sọ pé mo fi di star láyé tí ò kí ń sáyé digital. Náà lè mọ̀ṣọ́ wọn lè ka olórin márùn tó ṣe gospel music, tó ṣe fídíò, wọ́n á dárúkọ Nazareth. Wọ́n ṣe cassette, wọ́n ṣe CD o, but fídíò, wọ́n ya fídíò síta kẹ́lì mọ̀ pé kò kí ń sọ̀rọ̀ àná. Egbin pẹ̀lú àwọn tó kọ́kọ́ fowó ránṣẹ́ sí mi, aláàánú ni, ó kéré ó pọ̀, ó nọwọ́. Mo pé ṣé pé nínú iṣẹ́ yìí, ránṣẹ́ tí mo ṣe kiri, èmi náà padà dẹni tó ń pè pé account yín dà, ẹ fún mi ní àṣà yín, ẹ jẹ́ n fowó sí. Egbin jẹ́ kan, mi ò ní ẹ́fà bínú ẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́ tí ọwọ́ tó bá ń tó ọwọ́ ìkìlọ̀ tó bá ń tọ́ pupa lókè, kéèyàn wárìrì ni. Ọwọ́ ìkìlọ̀ kan ló tún tọ́ pupa yìí. Ẹ ṣàkíyèsí kinní kan, ẹ jẹ́ kí kinní kó kan àbúrò Egbin Ọ̀run yẹn sísá yẹn, jẹ́ kó kàn lára. Ẹ jẹ́ kí message yìí kàn wọ́n lára. Mi ò wá bá anybody jà, mi ò wá bá anybody jagun, àti ẹ̀yin àbúrò Egbin àti àǹtí Àríkẹ́, no, but àwọn nǹkan kan wà, ọwọ́ ìkọlù yẹ kó máa ṣẹlẹ̀ torí pé àmì ńlá ni, àmì ìjáyà ni. Ọlọ́run má jẹ́ àríkù ọwọ́wọ́ o, kọ́ máa rírú ẹ̀mọ́ látún máa gbàládùá. Ṣùgbọ́n ẹ gbọ́, màmá ò kájọ ògo. Àsìkò tó yẹ kí ọmọ náà kájọ ògo, táyé bẹ̀rẹ̀ sí ní mọ̀, tí ògo bẹ̀rẹ̀ sí ní milẹ̀. Ẹ gbọ́, ó dẹ̀ parẹ́ lójijì. Ẹ wá ní kò call for, ẹ wá sọ pé kò call for a call of repentance of the heart and soul. Ó pè fún ìpè tó ní ìrònú ńlá. Àsìkò yìí tí ẹ̀kọ́ ló yẹ kẹ́nìkan lọ máa gorí ọ̀tá yẹn kan, lọ máa ṣe àdúrà kan, lọ máa conduct prayer kan. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́. Kí ló dé? Àwọn kan ní ẹ Egbin Ọ̀run lòun máa fa okùn ẹ̀mí òun já ní o, òun máa fa okùn ẹ̀mí òun já ní o. Ó pé ó bẹ̀rẹ̀ sí ní wo gbogbo ilé yẹn pé àsìkò tóun fẹ́ wo ilé yìí láti lélẹ́yìí o, òun ò tún ní wo ilé yìí mọ́ o. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún, Àríkẹ́ ń sunkún, dírẹ́fà ń sunkún, àwọn ọmọ ń sunkún. Ó fẹ́ fa okùn ẹ̀mí ẹ̀ já torí wọ́n sọ pé egun ẹ̀yìn ẹ̀ ti rún. Kí ló rún egun ẹ̀yìn Egbin? That's number one. Kí ló rún egun ẹ̀? Egbin Ọ̀run is a professional nurse, kò lè jẹ poison. Wòlíì ńlá ni, kẹ́tó gbé déwájú ẹ̀ á mọ̀. Tó bá dẹ̀ fẹ́ fagbára Ọlọ́run wọ̀nyí kó jẹ́ kó dẹ̀ tún yé lójú yín, àṣẹ pọ̀ lára ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kí ló rún egun ẹ̀? Ohun tó súnmọ́ pẹ́típẹ́tí ni ìdọ̀tí etí ewé ni òun ló rún egun. Ló fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ wà kíáfù time tó yẹ kẹ́ ẹ sì máa gbàdúrà kírú àjálù burúkú báyìí má ṣẹlẹ̀ nínú ẹbí yìí mọ́. Time yẹn lélẹ̀ bí àṣà ẹ̀kọ́ láàrin àwọn àbúrò Egbin, ó ní ẹni bá ní èṣù kó gbé, ẹni tó bá ní ayélujára kó gbé jáde, ẹni tó bá ní Ògún kó gbé jáde, ẹni tó bá ní Olókun kó lọ bẹ́ẹ̀, ẹni tó bá ní Ọlọ́sà, ẹni tó bá ní Ọ̀ṣun ó ní kó gbé jáde, ẹni tó bá ní alárágbó kó gbé jáde nítorí ọ̀rọ̀ Egbin. Ó ló tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Òótọ́ lọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ẹ gbọ́, àwọn nǹkan kan kọ́ ló yẹ kó wá sórí social media. Àwọn nǹkan tó máa jẹ́ kéèyàn ronú ọ̀la ló yẹ kó máa wá sórí social media. Ẹ ṣàkíyèsí wípé Egbin Ọ̀run ò bímọ ọkùnrin. Mi ò mọ̀ bóyá mọ́mì wọn bímọ ọkùnrin, ṣùgbọ́n láàrin àwọn tó sì ń jáde, láàrin àwọn those beautiful sisters tó jáde, èmi ò mà rọ́kùnrin kankan bẹ̀. Obìnrin gbogbo wọn dẹ̀ rẹwà bí ìyá wọn. Apè kínní kan ní agbára ègún ẹ̀jẹ̀ tó bá máa ṣiṣẹ́, anything tó bá rí ló máa ń fọwọ́ kọ́, ó lè kó bá àwọn tó yíyàn ká. Mo gbà á ládùúrà nínú ayé wa àti èmi tá a rí àmì àdúrà yìí ṣe, ègún ẹ̀jẹ̀ kò ní í jà, ó gbiná, ó wọlẹ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀, sàmì àdúrà. Ṣé lèmi ti ẹ̀rọ pé irú time báyìí àwọn èèyàn máa máa wò pé báwo làwọn ọmọ yẹn ṣe fẹ́ lọ school, báwo láyé wọn ṣe fẹ́ dáa. Ìyẹn lèmi rò pé yẹ káwọn èèyàn máa sáré ẹ̀ báyìí. Kí ni future àwọn ọmọ yẹn? Ṣèbí torí wọn ni ìyá wọn ṣe ṣiṣẹ́ àti torí ọjọ́ iwájú ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn? Ìyẹn ni planning. Mo rò pé yẹn pẹ̀lú nǹkan tí Egbin Ọ̀run rí, torí Egbin Ọ̀run rí pé wọ́n ti get òun, òun lọ, ó rí pé òun ti bọ́ ha.
Mo rò pé ó pẹ̀lú nǹkan tó rí tó fi lọ bá ọkọ ẹ̀. Mi ò ń ṣe ọlọ́rọ̀ ọkọ ẹ̀ o. Apostle, mo kì í sà, tẹ́ bá ń wò mí, ẹ mọ̀ kí mi ò kì í ṣe ọlọ́rọ̀ sà, bọ̀tá fẹ́ràn ara wa lókèrè, à ń kíra. Àwọn tó ní pé ẹ kí ló lọ bọ́kọ ẹ̀ fún, kí ló lọ ṣe bí àṣà àǹtí Mòmí Wọlákẹ́ àbí kí àǹtí wo ló sọ̀rọ̀ yẹn náà, pé ẹ pé ṣé tó bá tiẹ̀ wá jẹ́ pé ọkọ ẹ̀ yẹn náà ló padà gbógun yẹn, ó better. Ṣèbí tó bá yẹ ọkọ náà dàgbà, á lọ síbi tágbà ń rè á kú ọmọ. Ẹ lè jẹ́ bí ní tòótọ́, ṣùgbọ́n kò sí nǹkan kan tó kan anybody nínú property yẹn. Ẹ gbọ́, àǹtí mi Wọ̀láká ṣe program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí ẹni pé ìkan láàrin àwọn àǹtí mi nílùú òyìnbó, bóyá wọ́n ríra wọn, wọ́n sọ̀rọ̀ mi létí wọn ni wàláì. Wọ́n sọ wípé bí ènìyàn bá jẹ́ ọmọ ológo nínú ilé, tí ènìyàn dẹ̀ fẹ́ràn bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ, ó lè fa ogun fún ọmọ náà. Débi wípé àwọn tó kù tó fẹ́ràn ìyá ju bàbá lọ, wọ́n á kówọ́pọ̀, wọ́n á jọ gbógun tọmọ yẹn bí ẹni pé kì í ṣara wọn. Ọ̀rọ̀ wà ń bẹ̀ gan o, but mi fẹ́ yà lọ síbẹ̀ yẹn lénìí. Ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ tó lágbára, ọ̀rọ̀ tó lóyún wà ń bẹ̀ gan. Ẹ má jẹ́ kí n tí ì lọ síbẹ̀ lénìí. Mo fàsìkò yìí béèrè, ẹ dẹ̀ bá mi béèrè lọ́wọ́ àwọn tó ń pariwo Àgbàlá Gabriel lórí kíníkan kíníkan. Àgbàlá Gabriel kọ́ ní kẹ́ ẹ pariwo. Màmá Muideen, ọ̀rọ̀ ló débẹ̀ lẹ́ni. Màmá ẹ̀ ní kẹ́ ẹ lọ béèrè ògo Muideen lọ́wọ́ ẹ̀. Màmá tẹ́ ẹ ní kó gbàdúrà fún yẹn, tẹ́ ẹ ní kó lọ ríran kó lọ gbàdúrà fún, àdúrà kọ́ ní kíyà yẹn gbà. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ibo lògo Muideen wà, kó jẹ́wọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, mú kí gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ ṣe dáadáa fún o, Ọlọ́run máa bá wa ràn yín lọ́wọ́. Kò ní sú gbogbo wa, kò ní rẹ̀ wá, aláàánú ní jìnnà sáwa náà. Ṣùgbọ́n kẹ́ ẹ jù bẹ́ẹ̀ lọ times 10 tẹ́ ẹ bá múra. Ẹ gbọ́ngbà tí Àgbàlá Gabriel ń bá Muyideen sọ̀rọ̀ níbì kan ni. Ó ní irú fóònù wo lẹ́ ń lò? Muyideen ní lọ́wọ́ tí mo wà yìí, mo ò lè lo fóònù. Ó ní bẹ́ẹ̀ rà fún òun, ó lóun ò ní lò. Ẹ gbàgbé, ṣe rántí pé gbà tó dọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n padà gbé fóònù lé lọ́wọ́? Ẹ rántí gbà tó kú mẹ́, wọ́n béèrè fóònù lọ́wọ́ ẹ, ó sọ pé òun ò tún ní fóònù. Ó ní fóònù pẹ̀lú ìkan lára àwọn ogun tó ń jayé òun. Ọ̀rọ̀ ẹ̀mí wà lẹ́nu bọ̀bọ́ yẹn. Ohun tẹ́mi ń sọ nípa Muyideen ni èmi ò lọ́wọ́ sí pé Muyideen dalẹ̀ Àgbàlá Gabriel àbí pé ó dágbére fún Gabriel, yẹn kọ́ ni problem tèmi. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀rọ̀ gbọ́, tẹ́ tọrọ ò kì í yé. Ohun tẹ́mi ń sọ ni pé Muyideen, ògo kan lòun náà tá a gbá mọ́lẹ̀, tá a bò mọ́lẹ̀. Ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ni. Tá a bá ríra máa dára wa mọ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bògo mọ́lẹ̀ tó, tólógo bá rí ológo wá dá mọ̀. Ọ̀tọ̀ lógo tó ń fọhùn, ọ̀tọ̀ lógo tó ń sáré, ọ̀tọ̀ lógo tó ń fò, ọ̀tọ̀ lógo tó ń sọ̀rọ̀, ọ̀tọ̀ lógo tó ń pariwo. Ìpele ló wà o. Tá a bá dákẹ́, kò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ náà láàrin nǹkan kan àbákan mọ́mọ́ dákẹ́ o. Ọba ẹ̀rí ló ń darí o. Mo ṣàkíyèsí wípé àwọn àbúrò Egbin tí wọ́n padà lọ yọjú at the end yìí, wọn ò yọjú báyìí nígbà tí Egbin wà láyé. Kò yẹ kí n dárúkọ sister kan tó ń ṣe tíátà, gbogbo yín lẹ́mọ̀ pẹ̀lú Egbin Ọ̀run, torí sister yẹn ò fẹ́ kí n máa dárúkọ wọn anyhow. Ọlá Sam, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, ó ti yá àwọn tó máa yé. Ẹ jẹ́ n sáré pé bẹ́ẹ̀ yẹn. Mi ò péré yín fún kú, mi ò péré yín fàìsàn o. Bẹ́ẹ̀ ni mi ò péré ara mi fún kú, mi ò péré ara mi fàìsàn. Ẹni bá pè fàìsàn tàbí fún kú, òní kó forí ara ẹ̀ gbé o. Ọlọ́run má ṣe wá lẹ́nìkan tá a máa dúró de nìkan kó tó là àbí kó tó jẹun, ọ̀rẹ́ tó ń wojú ọ̀rẹ́ kó tó lè wọṣọ àbí kó tó lè rí ibi gbé láyé. Bọ̀tọ̀rọ̀ bá débi ọ̀rọ̀ ẹja sọ. Ògo Sẹ̀lẹ̀ Ayọ̀mídé ní ká lọ. Mo ní òótọ́ ni pé ògo ilẹ̀ Yorùbá, ara àwọn ògo ilẹ̀ Yorùbá lè gbin ọ̀run. Àwọn tí àwọ̀dù wá wà lórí wọn tọ́dẹ̀ ṣe ń di ṣe dáadáa lénìí. Sister wa Ọlásàm, sister wa Àǹtí Kẹ́mi Prestige, Wọ́n wà láàrin àwọn tó sì mú, wọ́n wà láàrin àwọn amúlùdùn lọ́dọ̀ Gani Adams. Brother mi King Ṣẹ́gun Ajídára, brother mi kejì Ìjímáyọ̀wá Abbas, wòlíì Ọlọ́run alààyè, apostle today, Ìjímáyọ̀wá Abbas, ọbẹ̀ èrè Ajídára, and they are doing well. But Ògo Messenger, ibi tó ní á lọ yìí, wọ́n ní kí n má lọ, wọ́n nílé ẹbẹ̀ ń rì. Ògo Messenger gan àrí program ẹ̀ wò dáadáa mọ́. Ògo ilẹ̀ Yorùbá kan ni bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yèyé ilé ni yèyé tán ló fọmọ ẹ̀rú bọ̀ yìí. Mo ti gbàgbé. Mọ́remí, thank you. Mọ́remí kan ni ní Egbin Ọ̀run tẹ̀ ń wò yẹn. Àwọn nǹkan mẹ́ta kan ni mo ṣàkíyèsí pé ó pa Egbin Ọ̀run lára. Wòlíì tí ẹ kọjá wòlíì téèyàn lè fún májèlé, béèyàn kọ́ dẹ̀ pé yẹn kan ló fún májèlé àbólógún lábẹ́rẹ́ òkùn òkò lọ́run tó rán ní egun ẹ̀rún bíi bisikíìtì, ó wá lọ ronú kú, ó wá lọ jákùn ẹ̀mí ẹ̀ kó má bàa jókòó lórí wíṣíà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ẹ̀gbọ́n mi Kọ́lá yín máa ga sí mon, ó ti yá ẹni tó máa yé. Ṣèbórí wíṣíà ni wọ́n wà tógo wọ́n dẹ̀ ju tọ̀pọ̀lọpọ̀ àwa tá a ṣì ń rìn lẹ̀ lọ. Kọ́lọ́ngbà náà ga kó ṣe fún wa ètò dáa tó dẹ̀ bá tiwa mu, kì í ṣe ògo ológo toró mọ́ tó lógo rí tó fi rógo lò. Ẹ dẹ́kun àti máa sáré tẹ̀lé ògo ológo. Páálí rẹ́ẹ̀dì ló wà lọ́wọ́ bàbá tó bí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí. Mo ló sàn fún mi kí n ṣì wà nínú igbó pẹ̀lú Elédùmarè tó ń darí mi fún sáà báyìí ju kí n tẹ̀lé yín lọ láti lọ sìn nílùú òyìnbó, nílùú ọba. Àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, àwọn àbúrò mi wà ń bẹ̀. Tí n bá fẹ́ lọ, màá lọ láàrin oṣù kan, ṣùgbọ́n mi ò débẹ̀. Wọ́n sọ fún mi pé kò tí ì yá, tó bá tásìkò. Kí ló dé ta máa ń fẹ́ sáré ju nǹkan tí kádàrá wa ń fẹ́? Ìpín márùn-ún ni o. Ọ̀tọ̀ làyàn ọmọ, ọ̀tọ̀ ṣáá kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹ̀dá o, ìyẹn ló ń gbé ní dépò ọ̀la. Ẹ̀rí ìgbìyànjú mi lórí ilẹ̀ nígbẹ̀yìn, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ẹ jẹ́ máa fi ṣàdúà. Ẹlẹ́dàá mi, má jẹ́ ń wáyé aṣọ, má jẹ́ kọ́ta sọ pé kò tán nídìí mi. Wọ́n ní má jẹ́ káyé sọ pé ṣó tán, má jẹ́ káyé sọ pé ṣó tán. Ṣé bá ń wí fún wọn fapá jọlẹ̀, má jẹ́ káyé sọ fún mi pé ṣó tán. Ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. Àǹtí tí wọ́n wọṣọ àdúrà tí wọ́n wòlíì tọ́jà kúrò wòlíì ebi ọ̀run yẹn tí wọ́n ṣe wòlíì ní mo recognize, mo appreciate yín, ẹ kú iṣẹ́ Olúwa o. Ṣùgbọ́n ẹ ò ó sàn kẹ́ lọ wá Virgin Land, kẹ́ fi sórí òkè tí yín, kẹ́ bẹ̀rẹ̀ tí yín bẹ̀, kẹ́ wá jẹ́ kó mọ̀ pé àbúrò Egbin Ọ̀run ni yín o. Ẹ̀jẹ̀ kan náà ló pọ̀ yín kalẹ̀, òjíṣẹ́ kan náà lẹ́jọ́ jẹ́, ṣùgbọ́n kì í ṣe lórí òkè yẹn o. Mo kàn sọ fún yín ni, èmi ò kí ń gbèyàn débẹ̀ tán o, but mo gbé yín débẹ̀ tán. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ follower mi mọ̀ pé mi ò kí ń sọ tán, but èmi sọ eléyìí tán. Ibi tẹ́ wà yẹn, ìpè yín níbẹ̀, ẹ tún gbàdúrà dáadáa. Ìpè yín láti fọhùn, láti dúró, láti kẹnu níbẹ̀, ẹ tún gbàdúrà dáadáa. Mo mọ̀ gbà tí àwọn èèyàn ń wábẹ̀ tí mi ò lè máa dárúkọ tán. Brọ́dà wa yìí náà tó wà nínú àyọ̀bọ̀ngbà kan àbábòrò tó máa ń kọrin, mo gbàgbọ́ táwọn àti Fọlákẹ́ Aláyọ̀jọ́ máa ń rìn yìí, mo gbàgbọ́ orúkọ wọn. Ikú gbàgbé yín, àrùn gbàgbé yín, Ọlọ́run ò ní gbàgbé yín o. Yá Àrólé Ọba Ayọ̀, tí n bá ṣe mistake, yá mo rántí Àrólé Ọba Ayọ̀. Mo mọ̀ pàtí wọ́n lọ ṣọ́ọ̀ṣì yẹn tó lọ mínísítà, wòlíì Ọlọ́run làwọn yẹn náà. Ṣafẹ́ sọ pé wọn ò mọ̀ pé nǹkan fẹ́ ṣe gbin ni? Wọ́n lè mọ̀ kọ́ má lè sọ síta, wọ́n lè mọ̀ kọ́ fàdúrà máa bá rè àbí máa fàdúrà sún síwájú. Ṣùgbọ́n ẹ gbọ́, ohun tí mo fẹ́ mú jáde ni pé ṣégbin fúnra rẹ̀ ò mọ̀, ṣùgbọ́n kí ló fẹ́ ṣe? Wọ́n ló ń sun ẹkún.
Ẹ wo gbà tó ṣe program kan lálẹ́ tó ń kọrin pé gbà tó bá ń kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, máa kọjá lọ lára mi ò láìyá o. Ìgbà tí wọ́n ń kọrin yẹn, obégbin ṣe ń ṣe, ó mọ̀ pé òun ti ń lọ. Ṣùgbọ́n ṣèbáyé fẹ́lẹ́ náà wà lórí iṣẹ́ ògùn ẹ̀ dẹ̀ fọhùn, ògùn ẹ̀ milẹ̀. Ẹ gbọ́, ríbù yẹ ríbù yẹ, ṣé yẹn ló máa mú kí egbin wa lọ jákun ẹ̀mí ara ẹni? Ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi dáadáa, ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi dáadáa. Mi ò dẹ̀ tí ì fẹ́ ká fẹ́ ju báyìí lọ. Ṣùgbọ́n ibi ọ̀run ní kinní kan bí kan lára àwọn àbúrò ẹ̀ ṣe sọ́njọ́ yẹn, àìkàsí. Àti overconfidence. Má irú agbára kágbára tó lè ń kó ní, ògókógo tó lè ń kó ní, ọgbọ́n kọ́gbọ́n tọ́lọ́run lè fi sí ẹ lórí. Gbọ́ mi yé, gbọ́ mi dáadáa. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, má jẹ́ kí overconfidence ṣe é léṣe lórí ẹ̀. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ jàre. Táwa náà bá fẹ́ kọ́ igbó sórí site, tá bá ti fẹ́ parí site wa, a máa ti parí ẹ̀ náà. Kì í ṣe pé àwọn èèyàn ò bá wa nájà, kì í ṣe pé àwọn èèyàn ò bá wa rajà. À ń dúró de go ahead ní go ahead yẹn dẹ̀ ti fẹ́, ó ti dé tán. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ fẹ́ rí mi láfẹ́jọ́ ṣàdúrà tí mi ò wà available, ẹ má bínú. Lágbára Ọlọ́run, December 25, live and direct, a máa wà by the seaside, live program. A fẹ́ gbàdúrà ń jọ yẹn. Bá a ṣe rán Jésù níṣẹ́ sílédùmarè, a fẹ́ rán Olókun níṣẹ́ sílédùmarè, ó dẹ̀ máa gbọ́. Mẹ́ta lọ́kàn lèmi o. Àwọn amòye mẹ́ta ló wá Jésù lọ níjọ́ tó délé ayé. Ǹjẹ́ yìí mọ àwọn amòye mẹ́ta yẹn? Ẹ̀bùn mẹ́ta la fún Jésù níjọ́ tó délé ayé. Ǹjẹ́ yìí mọ ìtumọ̀ àwọn ẹ̀bùn mẹ́tẹ̀ẹ̀ta ni? Ṣèbí Yorùbá bọ̀, Yorùbá ní àgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta lóríta. Ah, ìyá Bímbọ́lá ò nìyí o. Wọ́n ní you don't respond to message. Ah, ẹ ní bínú ni. N bá ní kí n play audio kan fún yín sìn kẹ́ gbọ́ bọ́ ṣe ń lé mi kiri, torí mo ń ṣiṣẹ́ ìtúsílẹ̀ fáwọn ọmọ Yorùbá ni, kò sí nǹkan méjì, torí iṣẹ́ ìmọ́lẹ̀ tá à ń tàn yín ni. Wọ́n ń dẹ mí gan, wọ́n ń wá mi gan. Mi ìdẹ̀mọ́ tí mo gbé nígbà wọn, mi ò gbé ní dẹ́mọ́sìn sọ́nà kẹ́mọ́sìn gan, mi ò gbé sọ́nà o. Mọ́tò mi ṣùwọ́n níbi tí mo gbé jù sí. Mi ò ní nǹkan tí mo fi wò kí mo deserve kọ́ máa lé mi káàkiri. Bọ̀ wọ́n lé mi kiri, wọ́n dẹ̀ ń plan fún mi. Wọ́n ṣe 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 nínú group wọn tó pera wọn ní warrior ọbú, àwọn warrior oníṣòkòtò jíjò tó ń sọ pé ibi tẹ́ bá ti mú àpótí ẹ̀rí ẹ pa síbẹ̀, ẹ ṣe nǹkan tẹ́ ṣe fọmọ bọ̀tá fún. Audio yẹn wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó dẹ̀ wà láwọn tí mo tọ́jú ẹ̀ sí lọ́wọ́ láìsẹ̀ láìrò. Ara ń tà ń sọ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ wà kíáfù nínú ayé yìí. Ẹ̀yin kan náà lẹ padà lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì pé kọ́ mú mi mọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ tún yọ mí jáde. Ọlọ́run ò ṣàgbẹ́kọ̀yà tìbàjẹ́ bọ́lẹ̀ kẹ̀kẹ́. À ń lé lọ́nà Jagunlabi, ọ̀ ń lé kúrò lọ́nà, ọ̀ ń tì sínú igbó, ó ń tirẹ̀ sójú ọ̀nà. Ẹ̀mí Ọlọ́run ò ní dágbére fún yín. Wọ́n tó ṣe ń táìmù yẹn níbi tó bá fẹ́ ṣó ẹ mú. Ah, my sister, ẹ má bínú. Tó bá fẹ́ ṣó ẹ mú, ayé ni. Mi ò mú nǹkan ṣọ́ra kan ṣo jáde níjọ́ yẹn, kan ṣọ́ra kan ṣo, nǹkan ṣọ́ra mi wà débi pé tí nǹkan bá wà wájú mẹ́yẹn, tó bá wà ń bí wàá mọ̀, wàá gba bòmí, wàá ti bára ẹ̀ ń bòmí. Mi ò mú kan dání, wọ́n tájẹ́ẹ̀tì ni. Ṣùgbọ́n Ọlọ́run ní pé gbogbo lálá kókó fẹ́fẹ́ wọn, irọ́ ló ń já sí, irọ́ ló máa máa já sí. Lọ́la pé àwa ò dalẹ̀ májẹ̀mú, a ò dẹ̀ ní dá. Tó bá wá jẹ́ wípé egungun ẹ̀yìn Egbin Ọ̀run rún lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ọ̀rọ̀ yẹn gbà fura. Egun ẹ̀yìn rún, ṣé biscuit bone ni àbí fish bone? Ah ah, ṣé tírélà gun orí ẹ̀ ni àbí ọ̀kadà ló tẹ̀ mọ́lẹ̀? Ẹ bá já béèrè lọ́wọ́ ara wa wò. Wòlíì ni, she's a professionally trained nurse.
Aríran ni, aládùúrà ni, ó wà social, ó wà expose. Ṣé òun ló jẹ nǹkan tí eegun ẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní rún díẹ̀díẹ̀ ni, àbí kí ló ṣẹlẹ̀ tó fi sọ pé dókítà sọ wípé eegun ẹ̀ ti rún o, tó bá dẹ̀ máa ṣe operation kan fún un, rib ẹ̀ máa yẹ̀? Ṣé wọ́n wá sọ pé yẹn náà ṣé ìyẹn náà wà ní end ikú ẹ̀ ni? Oh God, ṣé kí n máa béèrè àwọn ọ̀rọ̀ yẹn ni? Àwọn bí ó ṣe ń sẹ̀ bí rìrìrì yìí sí mi nínú brain yẹn, ṣé kí n máa béèrè lọ ni? Torí Ọlọ́run ò dá pé ká ronú bákan náà o, ní ká ò fi dọ́gba. Dókítà ní egungun wọn ti rún, wọn lè ṣe operation yẹn successfully, tó bá máa ṣe rib wọn máa ní láti yẹ̀. Ẹ̀ tí rib bá yẹ̀, ṣé ẹ̀mí wọn ló máa yẹ̀ ni? Báwo lè di pé egun ti rún, rib máa yẹ̀, then the next thing ni pé òkú Egbin Ọ̀run ló jáde síta. Ṣe rí àwa kan, àsìkò kan ti tó ta gbọ́dọ̀ pera wa jọ. Kí ló máa ń fún àwọn tó ti lógo ní ìdààmú débi pé wọ́n á dẹ̀ kú lójijì? Ṣé àwọn kan ló wà níbì kan tó organize kidnapper àti killer sáàrin wọn ni, tó wá ń lo system lóríṣiríṣi diplomacy láti lọ́ọ́ máa pa àwọn ògo ilẹ̀ Yorùbá yẹn ni, àbí àwọn tó súnmọ́ gangan ló ń pa wọ́n jẹ, àbáwọn ẹbí gangan ní jómijòkè? Ó yẹ ká máa ṣe fishing out wọn. Àgbẹ̀kọ̀yà security, bí ẹ ṣe ní security dog, bẹ́ẹ̀ ṣe ń train wọn, bẹ́ẹ̀ ṣe ní security farm, Àgbẹ̀kọ̀yà tẹ́ ń train wọn yẹn, ó yẹ ká ní àwọn kan náà tó tún máa wà. Ṣèbílẹ̀ Yorùbá la fẹ́ràn lọ́wọ́ ọmọ Yorùbá lélẹ̀ ṣẹlẹ̀ sí, tó máa dìde nílùú time báyìí, tó máa lọ investigate kí ló pa kí ni, tọ́dẹ̀ máa rí, tọ́dẹ̀ máa fi imú ẹni bẹ́ẹ̀, wọ́n á fi jófin nǹkan tó lè lead nǹkan báyìí. Tó wà lẹ́ pé àmúwọ́ Ọlọ́run náà ni wọ́n á gbà fọlọ́run, wọ́n á sọ fáyé. Overconfidence is delicate. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mẹ́wàá lè ṣẹlẹ̀. Learn how to run, learn how to run, learn how to hide, learn how to fade off, and learn how to know when to appear and reappear. Ẹ àwọn kan ní à ẹ ǹgbà kan làwọn kan ní ẹ mọ́rúkú tó pa ni ọkọ ẹ àtàbúrò ìyàwó, ọkọ àtàbúrò ìyàwó kínní kan. Mo ní ẹ lọ jókòó, gbogbo tẹ́ ń sọ yìí àhesọ ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ń sọ pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, kò wá yẹ káwa náà wá gbà sẹ́yìn kùlé wa kó máa fẹsẹ̀ méjì jọra. Kò láìkẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó kórìíra ẹ̀gbọ́n ẹ̀, ó lẹ́gbọ́n ẹ̀ lógo òun, ó ní òun náà máa make sure pé àwọn àfa òun wọ́n jẹ ògo ẹ̀gbọ́n kanlẹ̀, ẹ̀gbọ́n ráre. Ìyẹn kọ́ ló yẹ kó máa lórí social media. Kí ló fa gbogbo nǹkan báyìí ná láàrin àwa Kìrìsìtẹ́nì? Mo kàn ní kí wọ́n highlight díẹ̀ ní o. Mo rántí lọ́kàn tí àbúrò Ẹ̀gbin Ọ̀run sọ̀rọ̀, táwọn kan ò pé akílódé tó yẹ sọ̀rọ̀ báyẹn, ó ń rẹ́rìn, kò ó ń ké kíní kan kíní kan tí sister yẹn sọ. Ó ní pé inú tó bá ti dáa jù, ó ló máa ń pa onínú. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o, torí mi ò mọrú ẹ̀ṣẹ̀ tí àwọn àbúrò mi lè ṣẹ̀ mí. Lóòótọ́ mo lè sá fún wọn, a lè má ríra fún 20 years, but tó bá fi lè di pé wọ́n wá mi wá, àwọn PA mi ló máa wá sọ fún mi pé wọn ò lè wọlé. Wọn bí PA yẹn re. Mo lẹ́nìkan tí mo mú mọ́ra tán pátápátá, ìyàwó mi gbà tì lọ́wọ́ mi, gbogbo èèyàn mi gbà tì lọ́wọ́ mi. But ìgbà tí mo rí pé yes, ń tọ́ pni ìwọ tá a bá ẹ dé ìlú tó jẹ́ pé ó ní ń tọ́ sọ fún wa nípa ẹ̀ tá ò dẹ̀ sá, tó dẹ̀ ń jọ èèyàn lọ, òun dánjọ́ àwọn gan lọ tá a fà á síta. Ṣùgbọ́n pàtí mo rí pé àwọn eléyìí tí wọ́n ti ń forí àparí iṣu àlejò ilé tó lọ, akèrègbè tí ń júwe ibi tí òkun máa bọ́ sí lọ́rùn fúnra ẹ. Kí ni mo ṣe? Ìgbà tí mo discover pé mi àtorí mi àtẹlẹ́dàá mi lókù, kì í ṣe pé bóyá nìkan tí mo fún tọrọ kan àbí fún ní kọ́bọ̀ mi ló ń guide mi àbí ní kíní kan, pé Elédùmarè fúnra ẹ̀ ló ń guide mi. Mo bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Báwo ló ṣe máa jẹ́ kí àwọn PA, àwọn friends, ibi tí mo fi sọ pé Àǹtí Àríkẹ́, ẹ lọ wà very careful for now, kẹ́dẹ̀ dákẹ́ nìyẹn o.
Àwọn olókùú ló ní òkú wọn o. But ohun tó yà mí lẹ́nu ni pé bí wọ́n ṣe sáré sin Egbin is a mystery. Wọ́n sin wòlíì bígbà tí wọ́n sin òkú Muslim. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó yà mí lẹ́nu ni wípé àní àwọn àǹtí tó ń jáde wọ̀nyí, tó ń wá sórí afẹ́fẹ́ wọ̀nyí, tó ń ṣò yìí, níbo ni wọ́n wà nígbà tí Egbin Ọ̀run wà láyé? Ipa wo ni wọ́n kó nínú ministry yẹn tí àwọn ọmọ ọ̀jọ̀gbọ́n fi lè sọ pé yes, àwọn àǹtí, àwọn àbúrò ìyá àdúrà wa yìí, wọ́n wà eligible, wọ́n dẹ̀ wà humble enough, ẹ̀mí Ọlọ́run wà lára wọn láti darí wa, láti mú wa tẹ̀síwájú nínú ìjọ yìí? Iṣẹ́ wo ni wọ́n ṣe nínú ìjọ nígbà tí Egbin wà láyé tó qualify wọn fún irú ìbéèrè bẹ́ẹ̀? Ẹ jọ, ǹjẹ́ ẹni tó lè dáhùn? Torí mo rí pé mo tún rí fídíò kan, wọ́n ṣe obìnrin kan tó wọṣọ àdúrà. Bóyá wọ́n lọ gbóbìnrin yẹn wá ní ṣọ́ọ̀ṣì ni o, bóyá àbúrò Egbin ni o, kò yé mi. Àwọn kan ní àbúrò Egbin ni, wọ́n kọ́ sórí ẹ̀ bẹ́ẹ̀ pé àbúrò Egbin ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ lórí ṣọ́ọ̀ṣì, nínú ṣọ́ọ̀ṣì Egbin Ọ̀run. Nígbà wo? Ah, ẹ̀yin àgbààgbà Kérúbù àti Séráfù, ẹ má bínú pé mi máa ń sábà sọ pé ẹlẹgbẹ́ lèmi, mi ò kì í ṣe ara yín kinní kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ eléyìí ń sọ̀rọ̀ ẹgbẹ́ àbí ọ̀rọ̀ ọjọ́ àbí kinní kan. Ọ̀rọ̀ ìgbàlá ọkàn, ìyèrè ọkàn, ọ̀rọ̀ ẹ̀mí, ayé tá wà àtayé tó tún bọ̀, òun là ń sọ nípa. Ẹ gbọ́, ẹ dá sọ̀rọ̀ yìí. Níbo ni àǹtí Bọ́sẹ̀ wà? Níbo làríkẹ́ gangan wà? Then àǹtí Àríkẹ́, this is the time for you to speak peaceful. Ẹ wàásù, ẹ sọ̀rọ̀ ìjìnlẹ̀, ẹ jẹ́ kí ó hàn lára yín wípé ẹ kẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ lára Egbin Ọ̀run tẹ́ gbà fún. Lóòótọ́, ẹ jùlọ lọ́jọ́ orí, àbúrò ló jẹ́ ẹ̀ṣọ́ tẹ́ gbà fún. Ẹ máa ń kúnlẹ̀ kí ẹ máa ń lo ẹ fún. Lóòótọ́, àsìkò yìí ló yẹ kẹ́ gbé ògo iṣẹ́ ìránṣẹ́ jáde. Wọ́n lè lé yín ní church. Oh my God, ẹ ò mọ̀ mí dáadáa, ẹ kàn máa ń rí mi ni, ẹ kàn máa ń rí mi lẹ́gbẹ̀ẹ́ ìyá nọ́ọ̀sì ni. Ẹ mọ̀ mí dáadáa. Àǹtí Àríkẹ́, wọ́n lè rí yín pẹ́jọ rìn, ẹjọ́ ṣiṣẹ́, ẹjọ́ jìyà nínú òjò, nínú òrùn, pẹ̀lẹ́gbin tó fi di ọlá, tó fi di ọlà, ẹjọ́ wà kísà. Oníjọ́ kan tí ẹ̀ ń bọ̀ láti goma meeting ní Kọ̀tún Ìgbè, mo pàdé ní roundabout, mo sá lọ torí aṣọ ọ̀tá yìí méjèèjì wọ̀, ó dọ̀tí. Mo dẹ̀ mọ̀ pé jù bẹ́ẹ̀ lọ, mi ò fẹ́ pàdé yín bẹ́ẹ̀, mo sá lọ torí ẹni ilé mi dẹ́yìn méjèèjì sí. Ẹ gbọ́, anybody ò rí yín nígbà yẹn. Ó ti wá délẹ̀ tó ń sìn wọ́n lẹ́yìn lẹ pa wọ́n lọ́wọ́ yín ò mọ́, èpè dẹ̀ ń kọlu èpè. Tó bá yẹ pé yín kọ́ lẹ pa, ẹ ò ṣe yọ̀ǹda gbogbo nǹkan kẹ́ fìdájọ́ lẹ̀ sọ Ọlọ́run, kẹ́yìn náà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yín níbòmí. Ẹ jẹ́ kí wọlé Kẹ́hìndé máa ṣe tiẹ̀ lọ́tún, kẹ́yìn máa ṣe tiẹ̀ lọ́sì. Ṣọ́ọ̀ṣì yẹn, ẹ sì yọ̀ǹda ẹ̀, kọ́lọ́run sì máa gbénú ẹ̀ for now. Ẹ ti paná àti plaza yẹn, yàtọ̀ sí pé bóyá àwọn ẹlẹ́ni tí ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ̀ lè lé wọn o. Ṣùgbọ́n tí ò bá ṣiṣẹ́ tó ṣe ṣiṣẹ́ ń bẹ̀, ṣọ́ọ̀ṣì yẹn tiẹ̀ deserve pé kó tiẹ̀ rest náà. Orí ìtẹ́ yẹn, gbogbo agbègbè yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kó wà silence. Àwọn tó bá tẹ agbègbè yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá tẹ premises yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́ mọ̀ pé àwọn tẹ ilẹ̀ tó yàtọ̀. Oh my God. Oh. Mo ti pariwo, sorry. Ẹ̀rí pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí torí màá kàn máa wọ ẹlòmíì ni. Ìṣẹ̀lẹ̀ kékeré kan á ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní create content, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní parọ́ jọ, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn, ẹ̀ wá máa fún wọn lówó data, owó meat pie, kọ́ máa lọ sórí social media, wo you got lásán lásán, tó máa yàgbẹ́ dànù, tó máa tọ̀ dànù, kọ́ lọ máa enter destiny oní destiny, kọ́ lọ máa enter career oní career, kọ́ lọ máa enter ògólógo. Ah! Àwọn alálẹ̀ á béèrè lọ́wọ́ yín, gbogbo yín pátápátá, ọ̀nà kọ́nà tó léwu kẹ́ gbé gbà. Àìdá ẹgbẹ́ gba ọ̀nà politics ni, àìdá ẹgbẹ́ gba ọ̀nà ẹ̀sìn ni, àìdá ẹgbẹ́ gba ọ̀nà iléèwé àbẹ́kọ́ ni, àbí olórí àdúgbò kan ni, àbí olórí ayé kan, àbí olórí ìlú kan ni, tẹ́ fi ń lọ kó àwọn èèyàn jọ láti lọ máa da ògólógo rú, láti lọ máa pa ògólógo lára, láti lọ máa bí àwọn ẹni ẹlẹ́ni ṣubú, láti lọ máa ba àwọn ènìyàn jẹ́ lórí social media. Àwọn alálẹ̀ ilẹ̀ tẹ́ ń tẹ̀, ibikíbi tó lè ń kẹ́ tẹ̀lẹ̀ dé, wọ́n máa béèrè lọ́wọ́ gbogbo yín. Àdàbí a máa bi gbogbo yín léèrè, ẹ ní mórí bọ́m̀bẹ̀. Ilé tẹ sáwọ̀ yẹn, bó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, ẹyẹ a máa ju ẹyẹ lọ, ẹyẹ àdàbà ó paradà níwájú gúnugún, ó gbé gúnugún mì, kàyéfì ṣe wọ́n.
Ẹranko tínrín àti ẹranko sísanra níwájú Fáráò. Ẹranko tínrín méje, ẹranko sísanra méje. Ẹranko tínrín paradà, ó bẹ̀rẹ̀ sí ní gbé ẹranko sísanra mì níwájú Fáráò. Òye kò yé Fáráò, ó da Fáráò lọ́kàn rú, ẹ̀rù bà Fáráò, ìwárìrì mú ọba. Inú ìwárìrì ní gbogbo yín máa ṣègbè sí, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ṣekúṣe lórí social media. Because you want followers, you don't care about people's destiny again. You don't care about people's life. You don't care about people's sufferness. You don't care about what people are going through. You don't care about what people are seeing. You are watching the dirty lining of your fellow being in a public place. Àsìkò kan tó fẹ́ sìnkú ìyá ẹ̀, ọmọ ẹ̀ obìnrin tẹ̀lé débẹ̀. Ó ní kó gbaṣọ lára ìyá ẹ̀, òun fẹ́ wo ìyá òun. Ọmọ ẹ̀ obìnrin náà wà ń bẹ̀. Ó máa padà ṣẹlẹ̀ sóhun náà. We have to call it off for now. Àǹtí Àríkẹ́, àǹtí Bọ́sẹ̀, gbogbo tẹ́ ń sọ yẹn, ẹ mo lówó tèmi, ẹ ètò hell ẹ kínní kan, ẹ mo lówó tèmi, mo mọṣẹ́ ìránṣẹ́ tèmi, èmi lè gbé rán tí mo ń jáwé, èmi ni mo ń pòpọ̀. Tó bá ti sùn, tó bá ti jí, tó bá ti gbà mí sí, ẹ mú báyìí, ẹ mú báyìí, èmi ni mo ṣà ń ṣe, èmi ló ń ṣàdúrà sí. Ẹ nídìí gbogbo yẹn. Ẹ má bínú, ẹ lè ti wà frustrated, ẹ nídìí gbogbo yẹn. Ẹ mọ iye nǹkan tí èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, tí mo ń pamọ́ra ṣá, tí mo fi ṣe àpamọ́ra torí ọjọ́ ọ̀la mi àtàwọn tó gbà mí gbọ́, àwọn tí ò gbà mí gbọ́ pọ̀, ẹ̀yin náà mọ̀. Ṣùgbọ́n mi ò wo bẹ̀, mò ń wo ibi tí mò ń lọ. Ẹ jọ, àwọn tó bá máa lọ ṣàdúrà níbẹ̀ yẹn, ẹ jẹ́ kó ṣàdúrà tó nítumọ̀ tí òkú òtún ní máa sunkún lẹ́ẹ̀kejì. Gbogbo prayer point tẹ́ bá ṣe nípa Egbin Ọ̀run kọ́lẹ̀ máa sọ sórí afẹ́fẹ́ o. Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ ìní o, ọ̀rọ̀ ọjọ́ míì ní o. So àǹtí Àríkẹ́, táwọn ẹbí bá bínú sí yín, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ o. Àwọn lọ ní sista wọn o. Ṣùgbọ́n Egbin Ọ̀run tèmi mọ̀ kó ń ṣe ní téèyàn ń jà fún, ó máa jà fúnra ẹ̀. Watch it. Ohun tèmi wò ni pé táwọn ẹbí bá tiẹ̀ bínú, àbí tẹ́bí bá ń bínú sáwọn ẹbí ẹ̀, gbogbo ìgbà tí wọ́n fẹ́ wọlé tí wọ́n ní ẹ̀ ò kí ń jẹ́ káwọn wọlé yẹn, ó yẹ kẹ́yìn máa pẹ̀tù sí nǹkan yẹn lè pẹ̀lú nǹkan tó ń họ̀tì àwọn sìsá yẹn tó fi ń gé yín jẹ bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ sì mí ní yín gan, so ẹ fi ọgbọ́n sí o. Bọ̀ tó wáyé pé èèyàn ló pa egbin, mímọ̀ pé ẹnìyẹn ò lè mú jẹ. Ah, kò lè mú jẹ. Ẹ mọ ní ẹjẹ ń ṣèké kan fún yín. Tá bá kù nínú ayé yìí, soul lásán ló máa kù. Iná tó ń sọ yẹn, ibi tí soul ẹ bá ti lọ live ló máa sọrú iná tó wọ̀. Soul ẹlòmíì adéwúrẹ́ jẹléjẹlé,